Ọlọ́wà ní jẹ́ bírèkì náà já. Ọlọ́wà ní jẹ́ bírèkì náà já.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀, you didn't pass.
Ìwọ ni kò wá ẹ lóògùn tẹ́ ẹ lè fi gbọ̀gà kò bẹ́ẹ̀.
Order, order. At this junction now. Okay, now you are driving.
Junction.
You put oga inside motor. Ọ̀gá ẹjọ́ ń lọ, ẹ ń lọ lẹ ọ̀nà tẹ́. You now find yourself in the aginjù. Pé igbó lọ́tún, igbó lósì. You understand? You are faced with igbó.
The bush.
Only you, no vehicle coming, no vehicle below, no vehicle in front.
Yes, no come back.
At the end of the day now, ìwé wa yọ sí yín.
Iná ni àjọ yọ wájú.
Ìwìn.
Àjọ̀nú approach.
Kí lẹ́ ṣe?
Ẹgbà tó gé èso ológun owó. Ìwìn ṣe lè yọ sí à.
Lára ṣe à ń ṣe interview ni.
Ẹ pé ètò ó lè ṣẹlẹ̀.
Àkàjúwe ọ̀rọ̀ ní ẹ̀yìn.
Màá kàn páàkì bàràbà.
Okay.
I will look my master on the back. Ẹ dákun, ẹ kí lè bo àǹjànú iṣẹ́ infinity kan.
Àjọ̀nú às.
Àjànú às.
Kájọ̀nú às bá yọ sí yín.
Oníwo lórí.
Anyone.
Tójú ẹ̀rí Sunday.
Kí ló ṣẹlẹ̀?
Màá bá a ní tí n bá ti bà té ọlọ́mọdé ń pàǹjànú. Ètò yẹn bá pàǹjànú àmọ́ tí ó ṣẹlẹ̀ sí yẹn o.
Ọ̀gá safe. Ọ̀gá safe.
I will park baraba on the line of titi. Tó ti yé yín.
Yes.
I will tell you oga say a miracle was passed. Miracle was passed. I will escort my master. Say sit down on the seat.
Wọ́n tẹ sí ti
I will come down. I will do hunter. Ọdẹ.
Ọmọ sọmọtò pé kí àjọ nọ́ọ̀sì yẹn
I will round. I will round. I will round.
Ó ṣe fọ̀gá.
Showing now on Premium TV.
Adekaz